Nílòkò àti lẹ́yìn odi àti gbogbo ibi tí atẹ́gùn yìí tẹ́lẹ̀ fẹ́ dé. Gbogbo yín náà la kí pé ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú dédé àsìkò yìí, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò sì ní di. Àwa la máa wá, ẹ̀yin náà ni a máa bá, àwa ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Lágbára Ọlọ́run àti wà lọ́dọ̀ bàbá wa, bàbá àlùbáríkà, awòràwọ̀ àgbáyé, the best awòràwọ̀ in Nigeria. Bàbá wa, bàbá àlùbáríkà ní Igbódú nílùú Ìjẹ̀dẹ̀, àti wà lọ́dọ̀ wọn ní èní. Wọ́n fẹ́ gbà wá nímọ̀ràn, ohun tí ó wúlò fẹ́mi, tí ó wúlò fẹ́yìn, tí ó gbogbo wa tá fi rí ilé ayé lò táyé òfin ní nira fún wa. Bàbá, ẹ bá ń kí àwọn ènìyàn ká tó bọ́ọ̀lù agbami ètò.
Ó ṣe ojú tó lé, àdúrà yín ó gbà o.
Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín.
Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ àti gbogbo àgbáńlá ayé tó ń wò mí, tó ń gbọ́hùn mi, gbogbo bí ẹnì kọ̀ọ̀kan wá wà nínú ìṣòro, Ọlọ́run sọ ọ́ di inú ìdẹ̀kùn.
Àmín.
Ẹni inú rẹ̀ ń dùn, Ọlọ́run má bàánú jẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Èmi ni àlùbáríkà awẹ́bídànù, awòràwọ̀ àgbáyé tó wà ní Jẹdẹ Road ní Gbódú.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Bàbá, n ta fẹ́ gbé wò lónìí, ohun tó kan lágbájá tó kan tàmẹ̀dù ni, ohun tó kan gbogbo wa ni, kò sẹ́ni tí ò ń lálàá, àlá, kò sẹ́ni tí ò ń lálàá. Joseph gan nínú Bíbélì ó lálàá. So, a fẹ́ mọ̀, a fẹ́ gbàánú mọ́ yín kẹ́ ẹ tọ́ wa sọ́nà. Ǹjẹ́ ká tó kọ́ bẹ̀rẹ̀ báyìí, ǹjẹ́ àlá wà?
Ah, ojú tó lé, àlá wà o. Ká má parọ́, àlá wà o. Àlá wà o. Ṣé ẹ rí gbogbo ohun tẹ́dà ó bá jẹ́ láyé, ní kékeré ni ó ti máa rí o. Ní kékeré wọn ó sì ti máa rí i fún un. Ànábì Yusufu tó sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan o, àwọn ọbàkan ẹ̀ ló rọ́ àlá fún o.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ ló ti kọ́kọ́ lálàá yẹn tó sọ fún Ànábì Yusufu. Ṣé ẹ rí gbogbo kálukú ẹnì kọ̀ọ̀kan, ànábì kọ̀ọ̀kan lẹ́nì kọ̀ọ̀kan láyé. Ẹ gbọ́rọ̀ mi.
Àgbọ́yé.
Jìbìrìlù, Jìbìrìlù tó ń sọ, màláìkà gbẹ̀mígbẹ̀mí ni o.
Bẹ́ẹ̀ni.
Ìjọ Monday nìkan ní ń ṣiṣẹ́ o. Ìjọ Monday nìkan Jìbìrìlù ń ṣiṣẹ́. Gbogbo ńgbọ̀ bá yá, ń kà wọ́n níjọ́ kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan bí kálukú wọn ṣe máa ń ṣiṣẹ́ wọn. Èyí ń kọ́ lọ́kàn báyìí, ọ̀rọ̀ là ń sọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ àlá là ń sọ báyìí.
Sọ wá rí lórí àlá, ó lálàá. Ìràwọ̀, òṣùpá, wọ́n tẹríbalẹ̀ fóun. Ńgbà tí ó wà lọ sọ, ó sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ní kó pẹnu mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọdé kò pẹnu mọ́ padà sọ. Lórí ìlara, lórí ìlara làwọn ọbàkan rẹ̀ fi jù sínú kànga o. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára jù, Ọlọ́run náà ló yọ. Ìmọ̀ ẹlòmíì rí bẹ́ẹ̀ tọ́lọ́run èé yọ ọmọ o. Ńlèyàn fi múra sórí ọ̀rọ̀ ara ẹ̀. Torí Ọlọ́run ọba, ọba ẹ̀san ni. Ọlọ́run ọba, ọba àrà ni. Ọlọ́run ọba, ọba àánú ni. Téèyàn bá lálàá, tó bá sọ fáwọn àgbà, àbó bá sọ fáwọn èèyàn, irú báyìí téèyàn bá lálàá, tó bá sọ tó pè wá báyìí, tá a sọ̀rọ̀ lórí rẹ̀ pé àlá tó lá yìí, nǹkan báyìí, nǹkan báyìí lọ fi ṣe sàrà, ìwẹ̀ báyìí, ìwẹ̀ báyìí ni kó wẹ̀. Nínú àlá, èèyàn máa ń lálàá pé wọ́n ń rìn òun mọ́lẹ̀ lójú oorun. Àlùjọ̀nú kan ló wọlé o. Torí gbogbo àwọn àlùjọ̀nú yẹn, gbogbo àwọn màláíkà, Ọlọ́run ló dá màláíkà, ló dá wọn rà wá ní ààyè pẹ̀lú iṣẹ́ wọn. Oníṣẹ́ eré ń bẹ nú wọn o. Oníṣẹ́ ibi ń bẹ nú wọn o.
Bó ṣe wà nínú èèyàn náà nìyẹn.
Inú ilé mi èèyàn máa ń kọ tálùjọ̀nú èjì ó gbé bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé ní sàtíà ọ̀la, inú lẹ́lẹ̀ yẹn ti tẹ́lẹ̀ kan tó la plantation ibẹ̀, àwọn àlùjọ̀nú kan ni wọ́n ń ṣẹ̀mí ń bẹ̀, tí wọn ò sì gbà yàn tira. Tẹ bá kọ́lé yẹn ò lè gbé bẹ́ẹ̀ o. Tí àlùjọ̀nú bá ń yọ̀yàn lẹ́nu, oorun ni ò ní rí sùn o.
Bàbá, kẹ́ tó lọ, kẹ́ tó tẹ̀síwájú, ó dẹ̀ pé ẹ ti sọ̀rọ̀ kan fún mi rí nípa ilé kan tí àlùjọ̀nú ò jẹ́ ń gbé bẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fẹnu bà díẹ̀.
Ọ̀rọ̀ padà kàn. Ọ̀rọ̀ padà kàn. Kí àtàrí àjànàkú tí è sọ̀rọ̀, tí è ṣẹ̀rù ọmọdé, ẹjọ́ tànù.
Ẹrù ọmọdé.
Láti bẹ̀rẹ̀ la fi ṣe, bá ṣe kọ́kọ́ ṣe bẹ̀rẹ̀, Nígbà tá ń da màálù lọ, tí àjà gbé mi lọ, tá a da màálù, ewé kan bẹ dàríkó lọ́kọ́kọ́ bà mí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá mi rí níjọ́ kẹta nínú igbó. Gbogbo àwọn màálù ti lọlé, wọn ò rí mi. Nígbà mo tún lọ òmíì, atẹ́gùn àwọn àlùjọ̀nú yẹn ó kọlù mí. Ọdún kan àti bí oṣù díẹ̀ ni wọ́n tó rí mi. Ibẹ̀ mo ti wá dolóògùn, ibẹ̀ mo ti mewé, mo fi mégbò. So wá rí àlá ta máa ń sọ ohun, ewé àlùpàídà, gbogbo bí ẹ̀dá bá wà láyé, àní kó gbé omi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Ìbá jẹ́ tó wà lókè òkun.
A wà mú tó bá wà ní kí ní jókè òkun, a bá wà lókè sánmọ̀.
Yàtọ̀ sókè, kọ́ wá jókè òkun mọ́ kó jókè sánmọ̀.
Kó kí jókè sánmọ̀. Ńgbà tá Ànábì Sùlèmánà alayhi salatu wa salamu, ńgbà tó fẹ́ gbé àga, Bílíkìsù wá, Bàlíkìsù wá bá wọ́n wá ń pàlìjọ ọdún kan, ìkan ní ọdún kan, ìkan lọ́dún 7, ìkan lọ́dún 3, ọ̀kan ní láàrin kọ yajú kó ń ṣẹ́jú báyìí, òun ó gbé wa bọ̀. Kò síbi tá a pe àwọn ràwání àti òní ṣẹlẹ̀ iṣẹ́ wọn lójú ẹsẹ̀. Àwa mú ewé àlùpàídà, àwa fi gba omi, àwa sọ fún tọ̀ máa wo omi o, omi ò yàtọ̀ láyé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí wọ́n máa ń ṣe búburú fẹ́dà, àwọn èyí lọ bá àwọn ìgbésẹ̀ fún wọn kí wọ́n lò ó. Iṣẹ́ tó ọba rí tí wọ́n ń pè fún ẹlẹ́dàá ẹni, àtòkọ ìyá àtòkọ bàbá òun níṣẹ́. Ẹ máa gbéṣẹ́ fún wọn lọ́lọ́lọ́ lélẹ́ ọlọ́kan, nylon bag dúdú. Ọdún mélòó lọ́wọ́ ọ̀sẹ̀ tán?
Ọlọ́kà pótí.
Ọlọ́kà pótí ìrókò kò ń ṣeṣẹ́ àṣẹ níṣẹ́. Àṣẹ ni.
Gbólóhùn.
Gbólóhùn ńláṣẹ. Ẹ wàá máa sọ pé ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là. Bálùpàídà kọjú síra wọn, ayé yìí padà, ẹlẹ́dàá ọmọ lágbájá. Ó rí páwọn tí wọ́n máa ń pe iṣẹ́ ibi wọn, wọ́n máa ń pe ẹlẹ́dàá èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń pe ẹlẹ́dàá èèyàn ni. Ẹ Ọlọ́run, dákun má jẹ́ kí wọ́n pe ẹlẹ́dàá wa síbi Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Àwọn tí wọ́n máa ń soríire, wọ́n máa ń pe ẹlẹ́dàá èèyàn ni. Pípẹ́ ẹlẹ́dàá lèèyàn fi soríire. Àlá tí wọ́n kọ́kọ́ lá orogún lé, àbúrò ẹ̀gbọ́n, àwọn tí wọ́n lérò bó ń tú àlá fún kó ló wà lókèèrè, àwọn gan lọ̀tá. Ara àta kí ni ó fi ọ́ ṣe? Kò lógún rẹ tó fẹ́ pín, kò ní dúkìá rẹ tó fẹ́ gbà. Níjọ́ òní, mo wá ń ṣàdúrà ẹnìkan. Ọkọ òun ló bí ìyàwó, ìyá òun. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi tó?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Ìyá òun ló bí ìyàwó.
Ok.
Ọkọ rẹ̀ ọ̀tọ̀ ni, ìyá, jẹ́ ó yé mi dáadáa. Ìyá tó wá yìí, òun ló bí ìyàwó.
Bẹ́ẹ̀ni. Ok, ló ní ìyàwó. Ó ní ìyá ìyàwó.
Òun ni ìyá ìyàwó. Ọkọ ìyàwó, ọmọ rẹ̀ wá fẹ́ ẹnìkan.
Ok.
Ẹni yìí wá wà nínú pọ́blẹ́mù, gbogbo nǹkan ò jọra wọn. Ìyá yẹn wá wá sọ́dọ̀ mi. Ìyá ara Ìlàjẹ wọ́n á ń sunkún, wọ́n á ń ké, wọ́n á ní kí ló dé, ọlọ́kọ ọmọ òun ni, wọ́n á ń ṣe kíní, ń bá lọ dà. Ẹja bẹ̀rẹ̀ àdúrà. Ńgbà bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ kìíní, ọjọ́ kejì, ẹni tí èé pe ọkọ ọmọ tẹ́lẹ̀ ń pe ọkọ ọmọ ẹ̀. Ńgbà tí wọ́n á ń pe ọkọ ọmọ ẹ̀, tí àánú wá bẹ̀rẹ̀, ìyẹn wá ní kó fún mi lówó. Kò bá dọ́dọ̀ mi mọ́.
Ilé ayé mi.
Ẹ̀gbọ́n wọn tó wá jẹ́ nọ́ọ̀sì, ìyẹn inú máa ń rún. Gbogbo nọ́ọ̀sì ni, ọ̀gá nọ́ọ̀sì ni o, ẹsẹ̀ rẹ̀ wú, kò rẹ́sẹ̀ gbé kalẹ̀, nǹkan kan wọ́n fi gbé wá jọ. Mo wá lọ gbádùn láṣẹ Ọlọ́run. Ìyẹn wá gbádùn wá nítorí owó tó gbà. Ẹni ọkọ ọmọ yẹn wá ń sọ fún ìyá yẹn níjọ́ tó wà lọ́dọ̀ mi tó ní kó lọ fún mi lówó yẹn, wọ́n wá ń sọ pé òun lálàá, òun já géètì àkọ́kọ́, òun wá ń já kejì lọ́wọ́ nílẹ̀ mọ́. Mo ló ti pọ́jọ́ 7, á fàdúrà ọjọ́ 7 kún fún ọ̀nà. Àṣẹ ìyá ìyàwó rẹ̀ ń gangan gan ń lọ ta rẹ̀.
Ìyá tó wá bá yín.
Ń gangan gan tó mú èèyàn wá bá mi.
Wá.
Àṣìṣe ló jẹ́ kó fi sọ̀rọ̀ nígbà tó fi wá bá mi. Tádùn ẹ̀dá ọba gbà láyé, ìyẹn ó láṣìṣe ọ̀rọ̀ o.
Ayé tó tó. Bẹ́ẹ̀ni.
Ìyẹn ó láṣìṣe ọ̀rọ̀ o. Ìwọ̀n á padà ń sọ fún ìyá òun, mo fi Ọlọ́run tó dá ayé tó dọ̀run, mo fi búra. Ìwọ̀n á padà tó ń sọ fún ìyá òun pé ó sì dùn tó ń sọ ọ̀rọ̀ fún mi pẹ̀lú gbogbo yìí ṣe ń sẹ́yìn.
Torí pé tọmọkùnrin yìí bá lọ gbádùn tán, òun mọ̀ pé yóò fẹ́ lòmíì.
Chai. Ayé o.
Ayé bẹ́ẹ̀ bí ayé wà bàbá. Gbogbo ohun tẹ́mi bá sọ pẹ̀lú àrídájú ni.
Mo gbé ìdìfà ayé o.
Gbogbo ohun tí n bá sọ pẹ̀lú àrídájú ni. Gbogbo ohun tí n bá sọ pẹ̀lú pé wá evidence wá tí ń pè ẹni náà pé ń gbà báyìí lélẹ́yìí rí ń gbà báyìí, ń gbà báyìí lélẹ́yìí rí ń gbà báyìí. Tó o bá rí gbogbo ẹ̀, tẹ bó wọ̀ rí tọmọbìnrin tó mú wá ń jọ́ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó lóun gbàwẹ̀ ń gbòdògójì ọjọ́ láìsàn yẹn tó wá dé ló máa ń gan báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo wá ní kò nídìí ọwá máa ń bá máa mú ojú tó lé ẹni tó mú wá yìí. Nígbà tó ń bá mú bọ̀ tó lọ gan lójú ọ̀nà, ta ló fẹ́ pè?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tá a kó àjòjọ, ẹni yẹn mọ̀ gbàgbé àìsàn náà dọjọ́ àárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá là á pè é pé gbogbo ẹni tí ń bá ń ṣe ẹni yìí á bẹ̀ wọ́n ni. Má jẹ́ ká tanra wa o. Kò sáfà tó lóògùn àjẹ́ o. Kò sí wòlíì tó lóògùn àjẹ́ o. Torí ọlọ́pàá Ọlọ́run ni wọ́n.
Ọlọ́run dẹ wọ́n sí wa ni.
Ọlọ́run ló dẹ̀ wọ́n o. Ṣùgbọ́n èèyàn ó bẹ̀ wọ́n, èèyàn ó dẹ̀ ṣáájò, èèyàn ó dẹ̀ ṣe àdúrà tó ń tọ̀ wọ́n ó dé wọ̀. Torí àjẹ́ ló gọ̀ jù láyé. Ẹ̀wọ̀n ní àjẹ́ kì í jẹ́ èpo ọ̀bọ̀, kì í jẹ́ gídò, kò ní jẹ́. Àwọn náà mọ̀ nǹkan tí wọ́n jẹ́ èèwọ̀ táwọn ò gbọdọ̀ débẹ̀. Ẹlòmíì wà ní asínrín kì í ṣẹran àkúnjẹ. Kí ni mo wí?
Asínrín kì í ṣẹran àkúnjẹ. Ah, gbólóhùn àwọn àgbààgbà ní sáà.
Ọ̀gà kì í ṣẹran àpáta.
Ọ̀gà kì í ṣẹran àpáta.
Tá a bá mú ọ̀pọ̀lọ́ tí ọ̀bá jọ kọ̀ǹkọ̀.
Tá a bá mú ọ̀pọ̀lọ́ jọ kọ̀ǹkọ̀.
Oorun tí mo sùn lónìí, N gbọ́dọ̀ sunrun bú o.
Oorun tí mo sùn lónìí. N gbọ́dọ̀ sunrun bú o.
Nǹkan burúkú ò gbọ́dọ̀ wá bá mi o.
Gbọ́dọ̀ wá bá mi o.
Torí pé kí ni?
Torí pé kí ni?
Aṣọ orò.
Aṣọ orò.
Okùn orò.
Okùn orò.
Ní sọ̀rọ̀ nù sígbó.
Ní sọ̀rọ̀ nù sígbó.
Gbogbo ẹnikẹ́ni.
Gbogbo ẹnikẹ́ni.
Tó bá ní sunrun bú, Èrò rẹ̀.
Tó bá ní sunrun bú. Èrò rẹ̀.
Ni kó sọnù sígbó.
Ni kó sọnù sígbó.
Bàbá mi, téèyàn bá sùn, tá a bá pe gbogbo gbólóyìn pé èèyàn máa sọ fún lọ pé oorun tó fẹ́ sùn pé nǹkan báyìí pé báyìí. Nígbà tí èpè fọ́jọ́ 7 kò ní bá wọn lálàkàlà mọ́ láyé. Téèyàn ò bá lálàkàlà, wọn ò lè rógo rẹ̀ gbà. Téèyàn ò bá jẹun lójú oorun, kò lè dùbúlẹ̀ àìsàn.
Á lòun lálàá pé òun bóbìnrin lò pọ̀.
Á padà débẹ̀, ọkọ ọ̀run nù.
Ọkọ, ok. Ẹja sọ ìlọ́jọ́ mi.
Ẹja sọ díjọ́ mẹ́jọ.
Ẹja sọ ìjọ́
Pẹ̀lú ògo Ọlọ́run, mo promise yín. Ọba díjọ́ mẹ́jọ ń ṣàlàyé lórí iṣẹ́ ọkọ ọ̀run àti ntọ́kọ ọ̀run máa fà. Ọ̀rọ̀ ìbò ló súnmọ́ yìí.
Ṣé ká tún ẹni ẹ̀ tí ṣe ń tẹ fẹ́?
Nígbà tí àwọn èèyàn sọ pé ká jẹ́ kí ìbò súnmọ́, ẹni kí ìbò súnmọ́, Tí ẹ bá ní pé kí ìbò súnmọ́, àwò tẹ́tí bá gbọ́ yọ̀ mọ́ gbọ́ lọ náà ni.
Ẹjọ́ súnmọ́, ẹjọ́ súnmọ́. Pé February nìbò, ẹja sọ gbẹ̀dí, kọ́lọ̀ sọ wa, ká sọ gbẹ̀dí January.
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi fẹ́ ká mọ̀ pé ẹni tí ó látàyè Ṣàgàrí la ti ń sọ.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n bá wá nífẹ̀ẹ́ sí bàbá ṣe ń sọ yìí, kí wọ́n máa text pé a fẹ́ gbọ́, táwọn èèyàn bá ṣe pọ̀ sí, bí wọ́n bá ṣe fẹ́ gbọ́, bọ́ bá jẹ́ pé jọ́ mẹ́jọ náà ni a gbé jáde.
Ẹ bá ju nọ́mbà fáwọn èèyàn, ẹ bá ju nọ́mbà fáwọn èèyàn.
080 23 82 94 92.
080 23 82 94 92.
080 23 82 94 92.
080 23 82 94 92.
Táwọn èèyàn bá ní àwọn fẹ́ gbọ́, tí wọ́n bá pè bẹ́ẹ̀ ni wọ́n pè ẹ̀yin náà tí wọ́n text, tó bá jẹ́jọ́ mẹ́jọ náà ni a sọ. Ṣùgbọ́n báwọn èèyàn bá láwọn ò fẹ́ gbọ́, tí wọ́n ò bá dẹ̀ pè sí, tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀tọ́, ó dìgbà àbò náà nù, tó bá súnmọ́. Ṣùgbọ́n tẹ́ bá ti fẹ́ ọmọ Nàìjíríà lèmi á fẹ́. Àáfà ẹyọ kan, kí ni mo yí fún yín?
Ẹ láfẹ́ ẹyọ kan.
Wòlíì ẹyọ kan.
Wòlíì kan.
Oníṣègùn ẹyọ kan.
Oníṣègùn kan.
Ó lè gba Nàìjíríà lọ́wọ́ ìṣòro. Dépò pé kéèyàn kan wá máa sọ pé ó wà lókè òkun. Kí ni ó máa ṣẹlẹ̀ sóńtọ̀hún tá a ní sọ pé kọ́ lòun ṣe, yóò sì máa ṣe. Sẹ́wọ̀n yìí mú mi lọ́hùn ni. Sẹ́wọ̀n yìí jẹun lọ́hùn ni.
Wọ́n sì ń gbatẹ́gùn.
Wọ́n sì ń gbatẹ́gùn sára sánmọ̀, wọ́n sì ń rí. Láwa máa sọ pé Ọlọ́run ṣe nǹkan kan fún lágbájá, báyìí la fẹ́ kéèyàn ó rí, nǹkan báyìí yọ ẹ̀dá lẹ́nu, ẹni yìí fẹ́ gbàwé ìgbélùú, ẹni yìí fẹ́ mọ̀wé, ẹni yìí fẹ́ gbaṣẹ́. I believe àwọn àfáà mọ́ ni. Ṣe gbádùn ọ̀rọ̀ mi tó? Òòka ni Súlèmọ́nà yìí. Ojú tó lé.
Bàbá.
Òòka ni Súlèmọ́nà kò hé. Ẹyẹ kan ló jù ú lẹ̀ fún. Bí ń ṣe ń jù ú lẹ̀ tí ń ti ìbọ̀wọ́ Súlèmọ́nà lọ kọ́kọ́ lọ fóònù.
Súlèmọ́nà ló kọ́kọ́ rìn nínú afẹ́fẹ́. Súlèmọ́nà ló kọ́kọ́ lu pléènì. Súlèmọ́nà wọ́n gbé àga Bàlíkísù wá fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni ò sí? Kò sí tó kọ Ọlọ́run ò lè ṣe. Ìyẹn wà lókè òkun. Kí ni ń jókè òkun? Níwájú kéèyàn sọ pé yá jàlùjàlù, jàlùjàlùkà, haunaka, ìlékà, wá ìyáka nà sọ yìí nù. Tómi bá tutù yóò sì máa gbóná, tómi bá ń gbóná yóò sì máa tutù. Ní gbogbo bí ọba wà, àfi ibi tí wọn bá gbókọ Ọlọ́run ló kù, àfi ibi téèyàn bá ti rọ́rọ̀ sọ síyàn ni. Ànàmọ́ bóun etí ṣe Ọlọ́run dákun lónìí, gbogbo àgbáńlá ilẹ̀ abẹ lọ́run fún ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí Nàìjíríà jọ jẹ́ nọ́mbà 1, ṣàánú wa o. Tòkè òkun jọ jẹ́ gbogbo bẹ̀ àti gbogbo bí ọmọ Nàìjíríà bá wò wá, àti arógòjògolo ẹ̀dá, adáná ọ̀rọ̀ sí ni lára, adáná ìyà sí ni lára. Táyé bá ń ṣèyàn, mo ò ní jẹ́ kó pe ẹni tí ó fi jó soríire.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ara ogun náà ni. Ogun ni.
Ńjọ́ téèyàn bá ti ń ṣe pé wọ́n bá ti ń pèèyàn, ńjọ́ míì táyé bá ń dìyàn mú, wọn ò ní jó lu àjò mọ́.
Bẹ́ẹ̀ni, ogun ni, ogun ni.
Táyé bá ń ṣèyàn, wọn á léwé kan ọba láàmú.
Ogun ni.
Ogun ni o, ogun ni o. Kò sí ogun kan tí ewé àtegbò kápá, kò sí ogun kan tí ewé tàdúrà ò kápá, kò sí ogun kan tọ́lọ́hun ò lè ṣẹ́. Ọ̀gbá àwọn ẹlẹ́sẹ̀ kejì tí wọ́n ń kọrin wọn gbà wọn bá fẹ́ parí orin, wọn ní ìrókò tó gbàbọ̀dè bíbẹ́ la ó bẹ.
Bẹ́ẹ̀ni.
Ogun kan ò lè lélele kọ́lọ́mọ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, gbogbo bí ogun ayé wa wà lónìí, Ọlọ́run dákun ṣẹ́ fún wa.
Àmín, àmín.
Ṣùgbọ́n ahọ́n ju ahọ́n lọ o, ẹnu ju ẹnu lọ o, èèyàn ju èèyàn lọ o, agbára jura wọn lọ o, àwọn èèyàn ń fò lóru o.
Ojú ju ojú lọ. Bẹ́ẹ̀ni.
Ojú tó lé.
Àbíkọ́ táwọn kan sùn, àwọn kan ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Àgbègbà táwọn kan sùn, mọ́tò tẹ́nìkan páàkì, àkókò gbà tó ń páàkì ẹ̀ làwọn kan gbé lóde o, tí ó débi ẹ́ńjìnì ọkọ̀ míì ní ìdájí tí ó máa gbóná, wọ́n ti lò ó rìnrìn àjò. Ojú yàtọ̀ síra wọn. Béèyàn ò bá léèyàn kò lè lówó. Ẹlòmíì ọmọ nǹkan ṣe, wọn ò ní jó wúlò fún. Ẹlòmíì ò ní mọ nǹkan ṣe, Ọlọ́run mọ fàlùbáríkà sí fún.
Bẹ́ẹ̀ni.
Ayé ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò jẹ́ ká yóò rántí wa sí rere o.
Àmín, àmín.
Má jẹ́ wọ́n rántí wa láburú o.
Àmín, àmín.
Bó ṣe rí nú o.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá àlùbáríkà àwòràwọ̀ àgbáyé nílùú Igbódú, níjẹ̀dẹ̀. A dúpẹ́ pé àwa bá yẹn lè gbà wá lálejò, tí máa la àwọn èèyàn lóye. Lágbára Ọlọ́run, àní wáìtì, a máa rí yín bá. A kí gbogbo ẹ̀yin tẹ̀ wá pátápátá, a tún lọ nínú, a tún padà bọ̀ lọ́jọ́ míì. Àwa la máa wà, yín náà lẹ́ máa bá, àní pẹ́ inú ò ní kú o, ká tó fi lè pàdé. Ó dàbọ̀ o.
Nọ́mbà mi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.